Kò gbìn. Ṣùgbọ́n ta ló jẹ́ ó wù?
Kásìdé ọmọ ológo ara, Kásìdé ọmọ ológo àgbáyé.
Ó fẹ́ gbé ẹṣin wọbẹ̀, ó sì fẹ́ gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sétò yìí pátá. Bẹ́ẹ̀ ní dẹni àná, torí yóò ní dá sí ètò eléyìí kó má rí àpẹẹrẹ. Ó lè dá sí ètò eléyìí kó má rí yàtọ̀. Ọlọ́run ló ṣe tèmi bẹ́ẹ̀. Mi kì í dẹ́ sọ pé kéèyàn gbé ṣòro wá bá mi, torí èmi náà ní tèmi o. Ṣùgbọ́n bá a ṣe ń ṣètò wa, bí Ọlọ́run ṣe ń darí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. 88 láṣọ tá la fẹ́ rà. Kò síye tí wọn náà lè rà. Bó jẹ́ ẹyọ kan ló lè rà, bó jẹ́ méjì, bágbára ẹ bá ká mẹ́ta. Ṣùgbọ́n má torí pé o fẹ́ ṣoore kò ní rẹ lára. Ṣeun tí agbára ẹ ká. Ètò tó ń wọ ilé, ètò Street Voices with Kasnati, ó ń lọ sí agboolé kan lónìí, agboolé Agbébèjì orí ẹṣin. Agboolé tí Ọlọ́run ti fi ìbejì táwọn lọ́rẹ tó pọ̀. Abẹ́ ìdílé kan, ẹ jẹ́ á máa wọnú agboolé lọ. Mo ní mo fẹ́ ṣe tẹ́nì kò ṣe rí. Ẹṣin ní Kasnati gbé wa agboolé Agbébèjì gorí ẹṣin lónìí. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Hey. Gbogbo ìwọ tó wá bá mi dá sí ètò yìí láti jẹ́ kó ṣeé ṣe, tó wá mú dùnú bá ètò yìí, ó ní mọ̀ nira. Aṣọ 88 ni mo fẹ́ pín. A dẹ̀ ti fún ẹnìkan lẹ́yọ̀ kan, ó kù 87. Alájà Sẹ̀kínà Làwọ̀ àwárà fánà mọ̀kánú àlẹ́, àwọn ti ra 10. Margaret Olúwa ló ṣèyí ti ra 10. Àǹtí Moráyọ̀ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ó ti ra 10. Arábìnrin tó ní òun fẹ́ fún yín wíṣí àyẹn tẹ́ fi ní bàbá lè kan láàrin bí ọ̀sẹ̀ 2 bí ayé yóò ti yàtọ̀. Gbogbo ìwọ tó dá sí ètò yìí, ìyàtọ̀ ìyípadà ọ̀tún Ọlọ́run á ṣe fún un. Bàbá lẹ́kan láti bí ọ̀sẹ̀ 2 tá a ti mọ̀ yín yẹn, ẹ rápẹrẹ orí Ọlọ́run.
A rí àpẹẹrẹ orí Ọlọ́run. Ìdùnnú wà lọ́wọ́ fún mi báyìí. Ayọ̀ ìdùnnú. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin bàbá mi tẹ́ ń tọ́jú mi lásìkò. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àtẹ̀yìn ìyá mi.
Ẹ̀yin ìyá mi. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ní ọjọ́ Sátidé tí mo wá bí, tí n bá ń sọ fún ẹ pé bí ọkàn mi bá ṣe fẹ́ ṣe nǹkan ni ó jẹ́ ń ṣe. Ètò eléyìí ò ń ṣètò tó lè sọ pé kí n gba báyìí, mi ò ní dẹ́ lóhùn, torí pé wọ́n kọ́ ló máa bá mi dáhùn sí. Ìdí nìyẹn tán fi máa ní káàsì le. Mi ò le, mi ò fẹ́ kọsẹ̀ ni. Torí tó o bá la etí ẹ sí ohun tọ́lọ́run bẹ́ẹ̀ sọ, ayé amú ẹ kọsẹ̀. Ètò náà rèé o, ètò tẹ́rù pọ̀ mọ́ tó ń wò, ṣùgbọ́n torí Ọlọ́run ò dúró ń bẹ̀. Ètò náà rèé o, ètò táwọn tó mọ̀ wá bọ́ọ̀dẹ̀ mọ̀ wá tó hack account wá last year tó rò pé ó ti tán. Ètò náà rèé o, ètò náà rèé o, tí bàbá Ọlátúnbọ̀sún ọdún sí tí mò ń sọ lẹ́ẹ̀kan, tí wọ́n ní ẹnìkan nídìí account mi tí mo fún wọn, tán send 100,000 sí mi. Mo wá pé bàbá, mo níta ló ní owó wọn lèmi làwọn fún, bó yẹ káwọn dúpẹ́. Mo ní rọ̀ tí n bá ti gbowó lọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run ti lò mí fún rí, mo ń dí oore tọ́lọ́run ọba fẹ́ ṣe kù nìyẹn. Ìgbà tí bàbá yìí send owó, mo á pe bàbá, mo ní ẹ má fún mi lówó. Ìwọ olójú kòkòrò tó kì í nítẹ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run ṣe fún ẹ. Àsìkò yẹn dẹ̀rẹ̀ mo nídìí owó, mo ń ṣe nǹkan nu mọ́tò mi lọ́wọ́ ni. Kódà mo sọ fún wọn, mo ní bàbá, tí n bá gbowó yìí, ọkàn mi ń sọ pé oore kan bọ̀ tọ́lọ́run fẹ́ ṣe, tí n bá ti gba tí ì máa di. Ẹ̀yin èèyàn mi, lọ́sẹ̀ tó kọjá ìní ló tún pọ́jọ́ 8 tí D'banj bless ètò yìí pẹ̀lú 3 million. Ká ní pé hallelujah. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ọ̀hún ní náwó yẹn bí o. Ìyá kan tó ní tó ń bá rí $1 ní D'banj fún 2 million, ó fẹ́ mi náà 1 million, ó wá ní fọ́dún kan. Ẹ̀yin èèyàn mi, ká ní pé mo ti gbowó lọ́wọ́ bàbá ọdún sí, Ọlọ́run á stop tó fẹ́ ṣe. Tó bá wà nínú ìṣòro, má jẹ́ kó fi nǹkan kékeré gbá ńlá lọ́wọ́ ẹ. Ẹ̀kọ́ tí mò ń kọ́ ẹ nìyẹn o. Mi kì í wojú èèyàn, mi ì wojú anybody àfọlọ́run. Mo ń sọ fún ẹ ní nínú àwọn ìyá tó wà níbí, tó bá jẹ́ rọ́ǹsìn wá gbọ́. Látijọ́ tí mo ti wọnú ilé yìí, ẹ má parọ́ ń tẹ́ ẹ ṣe o. Ṣé kò sẹ́ni tó jí lóru rí tó ń gbàdúrà fún mi? Ẹ yá, máa bọ̀, máa bọ̀. Ẹ́ slow ẹ̀ down, ṣé wọ́n ní ọlọ́ọ̀dún ẹni?
Mo gbàdúrà fún ìdílé yìí, mo gbàdúrà fún Kasnati.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọwọ́ ayé ò ní tẹ̀.
Kí ló ń kà? Ẹ bá rẹ́pọ̀ lẹ́nu mi o. Ìpè bàbá rẹ́pọ̀ lẹ́nu mi. Ẹ bá rẹ́pọ̀ lẹ́nu mi o. Lọ́jọ́ yẹn tí mo ní abẹ́ ṣe ẹ̀wà méjì ní màmá kan bá ń kiri mọ́sà bọ̀, ẹ̀mí mi ní pé màmá náà. Ìgbà tí màá pe màmá tá a ra mọ́sà lọ́wọ́ ẹ̀, màmá bá jẹ́ ìyá àṣetáyé làwọn náà. Ìwọ tí mo ń sọ fún pé máa ra aṣọ yìí kó máa dáṣọ àṣírí báwọn èèyàn, sórí ohun tó ṣe léde báyìí, ṣó ti rí báyìí? Tí n bá ní kó o gbìn gbìn tó rọ́lọ́run ló máa jẹ́ òwò. Tí n bá ní kó o gbìn, àṣà nìyẹn o. Tí n bá ní kó o gbìn, ṣùgbọ́n ta ló jẹ́ òwú? Tí Kasnat tí n bá ní o gbìn, ṣùgbọ́n ta ló máa jẹ́ òwú? Àpẹẹrẹ kí lẹ rí fún ìsọ̀rọ̀ yẹn sí?
Àpẹẹrẹ rere.
Ẹ́? Tí n bá ní kó o gbìn, ọ̀tá ló jẹ́ òwú. Ẹ bá rẹ́pọ̀ lẹ́nu mi o.
Ìtẹ̀bárẹ́kùn lẹ́nu mi o.
Tèmi bá ní kó gbìn, ṣé bẹ́ẹ̀ mi kọ́ mo fẹ́ sọ pé kó wù? Ta ló fẹ́ sọ pé kó wù? Ẹ̀pọ̀ ń bẹ̀ wá. Ń bẹ̀ o. Ẹ má bọ̀ gọ́bẹ̀ balẹ̀.
Sọ pé àyà mi ò já.
Pé tó o bá ń gbọ́ sóso mílíkì mílíkì, sóso gbaladùn gbaladùn, àjọ àyà o. Àwọn bàbá táwa ń gbọ́ kékeré rèé o. Irú àwọn bàbá bẹ́ẹ̀ ni mo wá ń ṣètò tán wá wá báyìí. Ọjọ́ tí bàbá wá sọ́fíìsì mi, wọ́n ní káàsì lè tún yàtọ̀. Mo lọ́lọ́run ni kì í ṣe mí. Aṣọ 88 la fẹ́ pín. Ó yẹ ẹ kọ́kọ́ máa tán àwọn méjì yẹn bọ̀. Bá mi má sọ méjì wá. Ẹni tí Ọlọ́run bá sì ń febi pa, ẹni tó bá lóun fẹ́ máa bọ oúnjẹ ilé àtán. Ìdí nìyẹn tí mo fi ní má gbé ṣòro wá bá mi. Tẹ́mi bá ní kó gbìn, Ọlọ́run á jẹ́ ó wù. Ó dẹ̀ máa wù. Ẹ gbà. Kí ló fa ẹ̀wà bèjì? Bàbá kan wà tó ń jẹ́ Àyìnlá Ọmọwúrà, eégún magají Àyìnlá, bàbá Alákìmà, kọ́sí Alájì nítòkò. Àwọn ni mo ronú láti ṣe sàrà fún. Ibi tí mo ti ń ṣe sàrà fún Àyìnlá Ọmọwúrà ni mo ti lọ sọ́dọ̀ àkọ́bí Àyìnlá Ọmọwúrà kan ní ọjà kan níbẹ̀rẹ̀ kòdó tí obìnrin náà ń ta ẹní. Ìgbà tí mo lọ síbẹ̀, ọjọ́ àkọ́kọ́ tí mo débẹ̀, mo fún wọn láṣọ, mo ní màá padà wá. Ọjọ́ àkọ́kọ́ mo lọ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ràn wọ́n lọ́wọ́. Mo tún lọ lẹ́ẹ̀kejì, mo lọ lẹ́ẹ̀kẹta. Ìgbà tó dé lẹ́ẹ̀kẹrin ni mo pàdé arákùnrin kan tó wá bá mi, tó ń tẹ̀lé mi pé kí n fóun lówó. Mo ní má wàá bá mi, èmi kọ́ mò ń fúnyàn lówó bí kì í ṣe Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó yá, ó padà lẹ́yìn mi. Ìgbà tó padà lèmi tó wá wò ó. Ìyẹn ni pé tó o bá ti ń wojú olówó jù, Ọlọ́run kò ní wojú ẹ̀. Mo ń kọ́ ẹ ní ohun tó pọ̀ sẹ́ẹ̀. Má gbé ọkàn ẹ sọ́dọ̀ ènìyàn, gbé ọkàn ẹ sọ́dọ̀ Ọlọ́run. Láti ọdún tí mo ti ń ṣètò yìí, mi kì í tọrọ owó lọ́wọ́ èèyàn o, ṣùgbọ́n màá tọrọ lọ́wọ́ Ọlọ́run. Kò sí ohun tí mo fẹ́ tí ò ṣe fún mi. Lọ́dún tó kọjá tán tún àkàkáǹtì oore tọ́lọ́run ọba ń ṣe òdúró. Ẹ máa bọ̀ wájú. Ọmọkùnrin tó fariwo àdúgbò yìí rèé o. Ọmọkùnrin tí ò pé, tó nípèníjà, tó múre wà àdúgbò yìí rèé o. Ọ̀pọ̀ ọ̀gbà ni wàá ti bú o. Wàá ríru wọn lẹ́gbẹ̀ẹ́ títì, wàá ní ẹ kó sì dànù, òṣì tó kó dànù ló kó ràn ẹ yẹn. Bó o bá ríru àwọn èèyàn báyìí tó wá ń rò pé irú àwọn èèyàn wo rèé, pé wọn ò lè wúlò láwùjọ, á jẹ́ pé wèrè wà nú ẹ̀jẹ̀. Kí ni mo ló wà nú ẹ̀jẹ̀? Ó pọ̀ nú ẹ̀jẹ̀. Tó bá ríru àwọn tó nípèníjà báyìí, má máa rí wọn bíi pé ayé wo ló wà. Ìpèníjà tiẹ̀, wo oore tó ti mú wọnú àgbélé yìí. Níjọ́ tí mo la fẹ́ ṣẹ̀wà, màmá kan bọ̀, àwọn ń ta mọ́sà.
Ṣé màmá onímọ́sà náà èjì rẹ ni? Èmi ò dẹ̀ mọ̀. Àbẹ́mi mo ní kán gbé mọ́sà wá. Ó dẹ̀ bọ́ sásìkò. A tún lọ sí Ṣàgámù. A ní ká lọ ṣètò fáwọn arúgbó. Àdúgbò ta tún lọ, bàbá kan bẹ̀, ó lọ́mọ òun bíbejì níjọ́ Tuesday tó kọjá. Ìyẹn ni pé bá a ṣe ń ṣọdún ìbejì ń bí, àwọn náà ń ṣèkómọ ìbejì lọ́hùn. Lọ́jọ́ Sátidé tí mo wá bí, ẹ máa bọ̀. Wọ́n láwọn kan nídìí aṣọ, wọ́n lọ nídìí aṣọ lọ́jọ́ Sátidé, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé mi ò kólẹ̀? Ìgbà tẹ́ fẹ́ sanwó mo gbowó. Tí mò ń sọ fún ẹ nìyẹn. Tí n bá ní mo wá fẹ́ tẹ ẹyọ kan 5,000 kò pọ̀ jù. Tó bá ti rẹ ẹyọ kan, wọ́n náà ti dá sọ́rọ̀ ayé mi. Mi ń ṣalájẹpa. Bá mi rà á, 44 ló kù, má wò mí báyìí. Ìwọ náà ṣàárọ̀ ọmọkùnrin bọ́mọ tán. Ìwọ náà wo nǹkan tí mo gbé. Ìwọ náà wò ó. Gbogbo tí mo dẹ̀ wá wọ̀ látòkè délẹ̀ yìí, Alájà Ṣẹ̀kí náà làwà ló ṣe fún mi o. Lóbìnrin yẹn ní káàsì, mo fẹ́ kẹ́ ẹ yọ ní tuntun. Sórí ọ̀rọ̀ èmi àtàlájà. Ta ló fi sí? Wo Alájà Ṣẹ̀kí náà làwà wàrà fáná mọ̀kánú àlẹ́yà. Kò sí ẹni tó ti dá sí ètò yìí rí táàrin wa dàrú. Irọ́ o. Ṣùgbọ́n Ọlọ́run, sórí tómi bá ti pẹ́ jù níbì kan, omi máa ń rùn. Tó o bá ń sin ẹja lójú kan, tómi bá wà ńbẹ̀, o gbọ́dọ̀ máa change ẹ̀. Bẹ́ẹ̀ ni, o gbọ́dọ̀ máa ní èrò tó yàtọ̀, ṣùgbọ́n máa ṣe dáadáa. Má dẹ̀ fojú olóore gúngi o. Ẹ lọ jókòó. Ọmọ wọn lẹ́kan rèé, ẹnìkan ti sanwó school ẹ̀. Màmá onímọ̀ sàdà, ẹ máa bọ̀ wájú. Báwo la ṣe pàdé? Ẹ gbà.
Ní àárọ̀ ọjọ́ Tuesday.
Tuesday kọ́?
Wednesday, tèmi pẹ̀lú ọmọ mi, a máa ń kiri mọ́sà.
Ọjọ́ òní jọ yẹn náà?
Wednesday ni, Wednesday tó kọjá yẹn. So a máa ń kiri mọ́sà, ìgbà tó ti wà náà lùdé.
Sir.
Ṣé
Wednesday ni, bẹ́ẹ̀ ni, ó la kiri.
Thursday
Thursday la play ẹ̀. Ẹ má bàa ṣe jẹ ní Thursday.
Thursday, nígbà jọ Thursday. So tèmi ọmọ mi jọ ń lọ torí ọ wà náà lùdé o.
Ọ wà nù.
Ọlùdé, òun ló jẹ́ kí n mú bọ̀ ní pé kó má máa ṣeré páńlé. Mo bá fi mú bọ̀ ní atádẹ̀ kiri lọ. Pàtó bí ni mo máa ń gbà ní gbogbo ìgbà lọ sí Láfẹ́nwá. N bá ti gbèrú bí ni máa bá kọjá, n máa làjẹ̀ ìjà Láfẹ́nwá. So wọ́n bá ṣe fẹ́ yí kó báyìí, wọ́n ṣe pè mí nìyẹn. Wọ́n bá ní ìyá onímọ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Wọ́n bá ní ìyá onímọ̀sà kí n wá o. Ah, ẹ̀rù bà mí. Ó ní mo rí pé ọdún tó méjì mẹ́ta. Ah, mo sáde yí padà. Mo kọ́ fẹ́ ṣe kọ́rọ́kọ́rọ́. Wọ́n bá ní kí n máa gbé bọ̀. Àtèmi àtọmọ mi. Dáadẹ́ ṣe dé ọ̀dọ̀ wọn ni. Lọ́ bá ní màmá, ẹ jọ̀ọ́, mọ́sà tẹ́ńtà yìí, wípé àwọn fẹ́ ṣe nǹkan kan bíi pé ti ara àbejì náà fẹ́ ṣe lágboolé yìí. Wípé wọ́n dẹ̀ fẹ́ lo mọ́sà lọ́ fi rí mi lọ́ọ̀kan. Pé torí bíbẹ̀, èlò ní mọ́sà méjèèjì yẹn, èlò ní máa gbà. Mo ní daddy, mo ní ẹ jọ̀ọ́ sà, mo ní ẹ má bínú pé mo wá ènìyàn o. Mo ní ó yá ká wá nylon. Wọ́n ní nǹkan tó wà ńbẹ̀ ní bá ń wọ́n, bí bá ṣe mọ ìpín mo ríra mi kí n sọ. Mo ní okay. Mo ní 30,000 ni mo rà o. Ó ní mo rà o.
Bá a ṣáà ṣe pàdé nìyẹn.
Bá a ṣe pàdé.
Ìgbà táwa ṣe, ṣáwọn èèyàn ti lọ rí yín rí àwọn èèyàn?
Láàkànṣe àwọn tẹ̀ tí wọ́n ṣẹ̀kẹ̀tẹ̀ lọ fi kó 30,000 fún mi láì kúrò níbi tí mo dúró. So ó wá kó tó di pé wọ́n kówó yẹn fún mi. Nígbà tó ti pé ọdún ìbejì yẹn, nǹkan ìbejì náà fẹ́ ṣe. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹbí ẹ̀ ń takò mí pé fíra rẹ̀ wọ̀n járe. Ṣé n kò ní ṣàlàyé bí mo ṣe jẹ́? Ah, mo bá yẹ ẹsẹ̀ yàtọ̀, wá ní ẹ jọ̀ọ́ daddy. Mo ní ìbejì lèmi náà o. Táyé ni mí o, Kọ́hìndé mi náà wà o. Àmọ́ Èkó lòun ń gbé ní o. Mo wá ṣàlàyé fún wọn. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí. Wọ́n wá ní nísìnyí tí n bá rí $1 báyìí, kí ni mo fẹ́ fi ṣe? Mo ní ẹ ṣé o. Mo ní ẹ̀yin bàbá mi, ó gbẹ̀yìn tí ẹ wà ní ètò tẹ́ jẹ́ ìyá tẹ́ jẹ́ bàbá. Mo ní ẹ torí Ọlọ́run. Mo ní ìyá mi jìyà lórí ìyá. Nítorí pé ìgbà mẹ́ta ló bí ìbejì ọ̀tọ̀ọ̀tọ̀, gbogbo wa ládẹ̀ wà. Mo ní àmọ́ ṣá ó jìyà lórí wa. Àmọ́ kọ́ tó bí ọkọ mi ṣe ń bá ti rówó báyìí, mo ní màá kọ́kọ́ kọ́lé fún ìyá mi. Mo ní inú $1 yẹn, màá kọ́lé fún
Ó dà ìyá mi, ní ẹ̀yìn tí mo ṣètò fún yín, obìnrin kan tí Ọlọ́run mọ̀, ó ní kí n fún yín ní 10,000. Arábìnrin kan náà ń jẹ́ Bùkọ́lá Balógun, ó ní fún yín 10,000. Arábìnrin kan jẹ́ Ọlámídé Florence, ó ní fún yín 20,000. Alájà Ṣẹ̀kí ló wá ní fún yín 30. Ó túmọ̀ sí pé 70,000 kan ní kó fún yín. Òun rèé. Ṣó wá rídìí tí mo fi ń fi màmá yìí wọ̀n ẹ̀?
Ìwọ tó bá fẹ́ ṣe sàrà, ó mọ̀ pé mo ní ìyá kan níjà yìí, ìyá alákàrà, ìyá onímọ̀sàrè. Ìwọ kan máa send owó s'account wọn, wọn á máa bẹ́ẹ̀ ṣe. GTB ní báǹkì wọn, àbíbó ní tó wà ní.
Àṣírí kò síbi táwọn lè lò.
Sórí ẹnìkan wà, iṣẹ́ tẹ́ni yẹn ṣe láyé mi kò ń ṣe kékeré o. Gbogbo akọ tí mò ń ṣe lórí social media lónìí, ẹni yẹn ló bá mi build ẹ̀. Àbúrò ló jẹ́ sí mi, àti ń bára wa pọ̀ tipẹ́, nǹkan kan ò sì yà wá. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Michael Ọládipúpọ̀ tó máa bọ̀ láìpẹ́. Ọ̀rọ̀ kan fẹ́ sọ briefly.
Ẹ kú dédé wo gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ wà lórí ìjókòó. Orúkọ tèmi ò yí padà, Fẹ́mi ọmọ Ògúnbíyì aka Fẹsẹ̀múlẹ̀ náà ni tí ó pè méjì. Ẹni ọ̀dà Fẹsẹ̀múlẹ̀ náà counterfeit. Ẹ jọ gbogbo ilé, mo fẹ́ jẹ́ kí ẹ máa bá mi gbé orin bàbá wa Alhaji Àyìnlá Ọmọwúrà yìí kan ó yá. Ṣé ń délé kàṣà ìgbé wa léèké ṣé ń délé.
Mo máa bá ṣọ́ àwọn èèyàn.
Lẹ́yìn lóru wọn lè ta ìyàwó òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Ṣé mi ò sọ fún ẹ pé ó lè máa yí? Mi ò sọ fún ẹ. Mi ò sọ fún ẹ pé lè máa yí.
Kí ló mìíní bí o torí ẹnì kan dábò òjòògùn ara rẹ̀ tó bá ti sú ẹ̀ kí o máa lọ ọmọ oníkókó. Àwọn bàbá ẹ̀ ló kọ́ níṣẹ́ owó. Ojú òtí ẹ̀ ojú kàrà àdúgbò. Ojú òtí ẹ̀ ojú kàrà àdúgbò. Ìyàwó aláwẹ́rẹ́. Ìyàwó atáwẹ́rẹ́.
Ń ṣe yìí, mo fẹ́ lè sọ pé nítorí Àyìnlá Ọmọwúrà ni àkàrà ni mo ní ká dín fún Àyìnlá Ọmọwúrà lọ́jọ́ 5 oṣù 5. Nínú ìrìn àjò yẹn, òun ló fa ilé ìta ń ṣe yìí o. Torọ́ ọmọ Àyìnlá Ọmọwúrà ni mo lọ bá ní ọjà bẹ̀rẹ̀ kòròdó lọ́jọ́ náà kí n torí bàbá lẹ́kọ̀ọ́. Mo wá ní báwo la ibẹ̀ ṣe, ẹ jẹ́ ká kú celebrate àwọn ìbejì níbí. Ìwọ náà wà àwọn èrò. Ọ̀sẹ̀ tó kọjá tá a wá síbí, ká má bù kéré, ohun tọ́lọ́run ti ṣe, ó ti gbọ́dọ̀ tó 800,000, ó ti gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ohun tó ń jẹ́ Ọlọ́run nìyẹn.
Ohun tó ń jẹ́ Ọlọ́run nìyẹn o. Tó bá ṣe tán láti yí tàn padà, kò sẹ́ni tó lè dí lọ́wọ́. Má gbàgbé pé mo á sọ fún ẹ lọ́jọ́ yẹn, mo ní má torí yẹn wá tọrọ owó lọ́wọ́ wọn o, tó o bá fẹ́ wàhálà. Má torí pọ́n rí owó lórí ètò Katsina tí kò máa gbé bùkátà kan wá bá wọn. Mò ń sọ fún ẹ o, tó o bá fẹ́ wàhálà àbí dààmú, níwọ̀n ìgbà tẹ́mi fúnra mi ò ti gbé tèmi wá bá wọn, má gbé tiẹ̀ wá bá wọn. Òun mo sọ fún ẹ yẹn. Ní ẹ̀yìn ọ̀sẹ̀ tó kọjá náà sí èní, àwọn kan tún fi rán mi sí dádì ilé kan, obìnrin kan tí Ọlọ́run mọ̀, wọ́n ní fún yín 20,000. Ọlámídé Florence, wọ́n ní fún yín 20,000. Alájà Sekinat Lawal, àwọn ní fún yín 30,000. Ó túmọ̀ sí pé owó bàbá lẹ́kan náà jẹ́ 70. Èló ni ti onímọ̀sà? Èló ni ti bàbá lẹ́kan? Gbogbo ìwọ tó wá ń dá sétò yìí, orí ọ̀fẹ́ téèyàn fi ń pé 70 tó ń lé tọ́lọ́run ṣe fún ìyàwó Òjìkùtù at 73, tó jẹ́ pé gbogbo ẹ̀wà tá à ń jẹ́ bí màmá náà ló sanwó ẹ̀, roughly ₦80,000. Ebi ò ní pa yín. 70,000 lọ ní kó fún bàbá lẹ́kan, màá kó fún yín sìn. Michael dà? Ó yá, kí lẹni ká ṣe báyìí? Ṣé bẹ́ẹ̀ lẹ ti máa ṣe ní àbíbí? Mò ń bọ̀. Àwọn ìbejì wo ló wà níbí? Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀. Sórí ohun tí ò yẹ́yìn èèyàn rèé nípa mi. Ẹ̀yin fọmọ síbi ọmọ ń ké, ẹ wá fẹ́ mú kú o. Ọmọ wo lẹ máa bí lọ́jọ́ tẹ́ ibi tẹ́ ẹ̀ ní gbọ́gbé tínú yín á dùn? Tó wà. Ìyẹn ní pé gbogbo ìwọ tó ń gbọ́ mi gbé ọmọ asọnù lé ẹ̀. Fi mí lẹ̀ pẹ̀lú àpẹẹrẹ ètò yèmí lọ́lọ́run fi yé. Níjọ́ tọ́mọ bá wáyé, inú tiyẹn máa dùn, ọmọ máa sunkún. Àwọn ilé kan wà tó yẹ kó ti sunkún ọmọ. Gbogbo ilé tó yẹ kó sunkún ọmọ tó ti sún. Ọlọ́run wọlé àwọn ìbejì tó ń sunkún yìí. Lónìí tí mò ń sọdún ìbejì, gbogbo ìwọ tó ń retí ọmọ, Ọlọ́run ọba igbe ẹkún ọmọ àsọ̀ ní ẹ. Kí Ọlọ́run wọlá pé kì í ṣe ń ta àrẹ́ǹjì tẹ́lẹ̀, bó bá ṣe wá ni mo ṣe máa ń fi sí i. Bí Ọlọ́run bá ṣe ní ìgbà ni mò ń gbà. Bí ẹkún ọmọ yìí ṣe ń bọ̀ yìí, gbogbo ilé tó yẹ kẹ́kún ti dún tí ò dún, Ọlọ́run wọlá agboolé agbẹ́bẹ̀jì gorí ẹṣin tí mo gbébejì wọ̀ lónìí, tá à ń sẹ̀wà bejì. Gbogbo ìwọ tó ń wò mí káàkiri àgbáyé, ò ní sunkún ọmọ. Bí ọmọ tani Katsina ti gbé gorí ẹṣin yìí? Ìkejì ẹ̀dà. Ó yá, ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́. Orúkọ tí wọ́n ń pe agboolé yìí ni Agbébejì gorí ẹṣin. Ní ọjọ́ tí mo sì ti wá bí ní ọkàn mi sí ẹwà. Ó wá ní kí n ronú tuntun, kí n tún gbé nǹkan tuntun jáde. Ìbejì rèé o lórí ẹṣin ní agboolé
Agbébejì gorí ẹṣin.
Máa kọ̀tán tiẹ̀ náà lẹ̀ torí tó o bá lọ.
Lórí ẹṣin.
Ohun tèmi mọ̀ rèé ni mò ń ṣe yìí. Gbogbo ìwọ tó wá bá mi dá sí ètò yìí, ìyanu tó o máa rí ní kíákíá, tó o máa fi lè sọ bí Ọlọ́run ni Ọlọ́run, Ọlọ́run á ṣe fún ẹ. Tí bá ní kí n béèrè lọ́wọ́, ọdún wo ló ti ṣerú eléyìí gbẹ̀yìn mi?
Ó ti pẹ́ gan o, nígbà àwọn bàbá wa la ti ṣerú ẹ̀ o.
Ó ti tó bá wọn.
Ó ti lé lógún ọdún o.
Wọ́n ní kí n rán yín létí ohun tó yẹ agboolé yín pé kó o ṣe é. Wọ́n ní kí n sọ fún wọn náà, ìjọ wo ló rántí agboolé yín gbẹ̀yìn? Ronú sí o. Agbébejì gorí ẹṣin. Ẹṣin náà ń gbórí sókè, ó ti rémi tí mo gùn. Àwọn ìbejì mo wá kó sórí ẹ̀. Wọ́n sì ní pé èèyàn kí ẹni tó bá gorí ẹṣin, tó bá gbéni sórí ẹṣin, a máa ń sọ pàpà báyìí lọ́nà sọ. Gbogbo ìwọ tó ń bá mi dá sétò yìí ò ní kúkò yìí. Àwọn àlá kan wà tó yẹ kó ti ní ìmúṣẹ́nú ayé ẹ̀. Wọ́n ti sọ fún ẹ pé ó máa ṣoríire. Wọ́n ti sọ fún ẹ pé ó máa ṣàṣeyọrí. Ṣùgbọ́n àwọn kan ní òjò wá sí ìmúṣẹ. Agbébejì gorí ẹṣin. Èmi dẹ̀ gbé wọ lónìí. Mo fi ń kọ̀nẹ́ẹ̀tì sí wọ náà pé gbogbo àlá rere tó wù ẹ́ láti dá, gbogbo ohun tó dára nínú ayé ẹ tó wù ẹ́ kó jẹ́, gẹ́gẹ́ bí agboolé yìí ṣe ń jẹ́ tá a lè jórí bẹ́ẹ̀ lójú ayé lónìí. Gbogbo ìtìwọ náà ń béèrè lónìí, Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín Jésù.
Àwọn ìbejì wa rèé lórí ẹṣin o. Ó yá, ẹ ká aṣọ méjì wá fún wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi ra aṣọ yìí, ẹ ní wálẹ̀.
Àmín Jésù.
Ìwọ Súnkànmí fàkáǹtì mi sí, wọ́n béèrè àkáǹtì àǹkárá mo fẹ́ tà lẹ́nu. Ó kù 48. A dẹ̀ gbọ́dọ̀ pín tán láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ jọ̀ọ́ o, kó má dàbí mi ò sọ fún yín o. Àlímọ̀ tó máa ń lọ ọmọ wúrà bá mi sọ̀rọ̀ kan.
Mo wá létí mi nìkan kọ́ ló máa gbọ́. Wọ́n wá sórí ètò mi lánàá. Wọ́n wá ní CAS, nǹkan kan wà táwọn ṣàkíyèsí. Mo ní kí ni nǹkan náà? Kí lẹ sọ?
Àwa náà gbọ́.
Kí ló sọ?
Wọ́n ní
Ẹ wo kámẹ́rà.
Àwa náà gbọ́, wọ́n ní gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ pé Katsina ó gbé kó má wọ̀lú kó má ṣe wà.
Ìjọ tí mo wá bí tí mo lóbìnrin fún mi fèsì ẹrù bí mò ń ṣeré ni.
Bẹ́ẹ̀ni, èmi gan rí nínú Fẹ́rẹ́ lọ sí Jídébì.
Ṣe bẹ́ẹ̀ tún rí?
Yẹ̀yẹ̀ jẹ́ ti rẹ̀ ṣẹ̀ wá kú dànù o. Yẹ́yẹ́yẹ́ agbọ́ra kú dànù o.
Ẹ kí lẹ wí?
Yẹ́yẹ́ lẹ́jìnlẹ̀ gbọ́ra kú dànù o. Yẹ́yẹ́.
Ìyá òjì kùtù gbọ́ra kú dànù o. Alájà àṣẹ kí gbọ́ra kú dànù èfi méjì ní àti gbọ́ àti ṣẹ̀wá yín wá. Ẹ̀yin ẹgbàjáde. Táyé àti Kẹ́hìndé. Bàbá alẹ́ kan ẹ wá gbà o, owó tán tún ní kó fún yín rèé o. Látòrí obìnrin kan tí Ọlọ́run mọ̀.
Ó wà níbí.
Ẹ wá gbà, obìnrin kan tí Ọlọ́run mọ̀. Wọ́n ní fún yín 20,000. Olúmídé Florence, wọ́n ní fún yín 20,000. Alhaja Sekinat, wọ́n ní fún yín 30,000, 70,000 yìí rè. Ẹ bá ń gbàdúrà fún wọn, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ọlọ́wọ́ wọn ràn wọ́n lọ́wọ́, àṣírí wọn wà bo. Gbogbo àwọn ọmọ wa báyìí ọ̀rìn tọrọ bá rà lágbára Ọlọ́run. Lórí ayọ̀ jù lọ́ máa fi ṣe báyìí o. Ọ̀rìn ṣe ní bànújẹ́ o. Ọ̀rìn gbogbo ọmọ wa bá wọn lò lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó wá ràn mí lọ́wọ́ tó ní kí bá tọrọ bá rà mọ́. Ìbànújẹ́ nìkan ní ọ̀rọ̀ Inú mi dùn, ayọ̀ mi kún, àgbóyá gbébejì gorí ẹṣin, tàdú wá sọdún ìbejì lẹ́yìn, ìdùnnú àtayọ̀, ọkọ̀ ọmọ tuntun, ìdùnnú àtayọ̀ ló bá máa wọnú ilé wa o.
Báwo nínú ṣe rí pẹ̀lú ọdún tá a ṣe?
Lásán inú ẹ̀ ò ní bàjẹ́ o, ayé máa máa kú ni o. Òkè òkè ló bá máa lọ òní lọ́lẹ̀ lágbára Ọlọ́run o. Lágbára
Ẹ ṣé. Bàbá Ọláníyì Ọ̀dẹ́jà yìí rè, àwọn ló máa ń rán Ẹ̀gbá nílé iṣẹ́ OGBC ńgbà yẹn, àwọn náà wá fi ìjókòó yẹ wá sí. Èmi wá lọ́jọ́ bíi màmá ẹlẹ́yin o, màmá tí mo pàdé láyọ̀bọ̀ rè, tó jẹ́ pé lórí ètò yìí náà ti ń gbowó oṣooṣù láti bí ọdún kan, tí ọkùnrin kan tí Ọlọ́run mọ̀ tó ń sanwó oṣù wọn. Èní ni ọjọ́ bí wọ́n bọ́ sí, àwọn wá jẹ́ aya ìbejì, ṣùgbọ́n kan tí wọ́n ti jáde láyé. Ìwọ tó ń gbọ́ mi ò ní dúpọ̀ ọ̀sán. Happy birthday to you, màmá ẹlẹ́yin Ayọ̀bọ̀ àti bàbá Ọláníyì Ọ̀dẹ́jà yìí. A celebrate àwọn náà lónìí. Àwọn jẹ́ ìyàwó èjìrẹ́, àwọn jẹ́ bàbá ìbejì, ẹ̀yin jẹ́ ìyàwó, ẹ̀yin jẹ́ bàbá ẹ̀mí yágùnsà. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Ẹ wá wọn dà, ẹ wá yẹn dà. We wish you many happy returns of the day, long life and prosperity. Hip, hip, hip. Ọkọ yín kọ́? Iṣẹ́ wo ló ń ṣe? Kí lọkọ yín tà? Súnkànmí Moses, ó yẹ kóbìnrin gbowó àbí ó yẹ kó gbowó? Irọ́ ni, ó mọ̀ jù.
Ó yẹ kó gbowó, ó yẹ kó gbowó.
Ìjọ ò lẹ́lẹ́ báwọn bèjì? Déètì wo? Obìnrin yìí máa gba 20,000. Bẹ́ẹ̀ ni, màá sọ̀dí tó máa fi gbà fún ẹ. Wá rí pé mò ń béèrè, máa ní ṣó yẹ ká fún ṣá. Níjọ́ tí mo lọ sí Ṣàgámù, à ń ṣètò ńbẹ̀ lọ́jọ́ yẹn. Bàbá kan wá wà tá a rí. Bàbá yẹn ní pé ọmọ òun bíbejì lọ́jọ́ Tuesday, wọ́n ń ṣèkómọ lẹ́nu. Nígbà tá a ṣetán lọ́jọ́ yẹn, lọmọkùnrin kan bá ń ta yúgọ̀tì, labára yúgọ̀tì ẹ̀. Eléyìí tó wá gbébejì wá ń sìn. Mo níṣẹ́ wo lọkọ ẹ̀ ń ṣe? Ẹ já fún 20,000. Ọlọ́run má padà lẹ́yìn mi. Máa darí mi o, kí àárín èmi àtọlọ́run kó má dàrú. Ìwọ náà kọ́ra ẹ débi páàrin ìwà àtọlọ́run ò ní dàrú. Ṣé o wá rí i pé o gbọ́dọ̀ tún bẹ́mi náà raṣọ yìí? Nínú àwọn géènì tèmi ń rí, òun lèmi náà náà yìí o. Ìyẹn ni pé bó ṣe rán mi sáwọn èèyàn, lèmi náà ń jíṣẹ́ fáwọn èèyàn kó lè pọ̀ dáadáa. Wọ́n máa gba 20. Bàbá yẹn, bàbá tó bíbejì yẹn ló la fún bàbá yẹn tó bá rántí. 20,000.
Èmi ló tún pọ́jọ́ 8 tó fèmí náà 1 million. Ìwọ náà dẹ̀ sì máa raṣọ àbó òní rà. Ọlọ́run ò ní paná ayé ẹ̀. Àwọn ọ̀tá ojú wọn máa fọ́ dànù. Bẹ́ẹ̀ni kan bá gbowó iṣẹ́ lọ́wọ́ ẹ̀ tí ò ṣiṣẹ́ dáadáa àti fún balance àdìsù wàá gbà.
Àwọn kókó náà wọ́n ti yọ lẹ̀.
Ẹ gbà 20,000 rèé, owó ọjọ́ tẹ bí àwọn ọmọ yín nìyẹn. Ní ọjọ́ tí mo wá bí, wọ́n mú ìwé kan jáde fún mi, wọ́n ní ìwé kíní ilé kan, birth certificate ilé kan, ìwé ẹ̀rí ọjọ́ òbí ẹ̀. Wọ́n mú wá, mo ní kán mú padà, mi ò ní ìdí ẹ̀. Òun ò múwèé rẹ̀ di tiẹ̀ wá o, ẹnu ló fi sọ. Mo dẹ̀ ní déètì mi, mo kówó fún un. Gbogbo ìwọ tó ń wò mí, kó o ní ṣe wàhálà ju kó tó lówó. Ẹ gbàdúrà fáwọn èèyàn, ẹ fi èdè yín gbàdúrà.
N'afa Jizọs, n'ike na ọbara Jizọs, Chineke nna nke bi n'eluigwe, ife ọbụla nke zitere aka o ji ngazi ụwa n'afa nke Jizọs, onye nke nyere ego, Chineke nna bulikwa ya elu.
Ẹ gbàdúrà yíbò.
N'afa nke Chineke.
Ẹ sọ Yorùbá, ẹ fún wa fi Yorùbá. Báwo nínú yín ṣe rí? Ó ti ń gbọ̀n. Báwo nínú yín ṣe rí?
Inú mi dùn. Inú mi ò dùn gan.
Bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́. Kasnati ọmọdé jòjò ètò ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́. Tó bá ṣètò lórí rédíò, tó bá ṣètò lórí àtẹ́gùn.
Ọ̀ndà mi báwo?
Bẹ́ẹ̀ ni, ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín.
Àǹtí.
Àǹtí mi.
Ẹ̀ẹ́dẹ̀ èwo dẹ̀ lọ́ wà lọ́ndà mi?
Ó wá fún mi ní fọ́tò yín mẹ́ta. Mò ń wò kan nínú ṣọ́ọ̀bù mi, mò ń wò kan nínú yàrá. Láti ibi ọdún 3 ojú mi ò dẹ̀ fọ́, ojú tí mo fi rí ilé ní ò ní fọ́.
Àmín.
Gbogbo ẹni tó fojú wò yín lágbára Ọlọ́run, ojú wọn ò ní fọ́.
Kásìdé ọmọdé jòjò, Kásìdé ògbé tó ẹ̀dẹ́ o. Kásìdé ọmọdé jòjò, Kásìdé ọmọdé jòjò. Kásìdé ọmọ ológo ara, Kásìdé ọmọ ológo àgbáyé. Kásìdé ọmọ ológo ara o. Kásìdé ọmọ ológo àgbáyé. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, àwọn èèyàn ló ń ṣèrànlọ́wọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún. Káàsì wá ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe yíní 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 ní kẹ́ni ṣe mí, torí pé a mọ rírì yín, àwa mọ rírì yín fúnrànlọ́wọ́ tẹ́ ń ṣe fáwọn aláìní, àwa mọ rírì yín. Kásìdé ọmọ ológo ara, Kásìdé ọmọ ológo àgbáyé. Kásínàtìdé ọmọ ológo ara o. Kásìdé ọmọ ológo àgbáyé. Kásínàtìdé o Mr Sugar. Kásìdé ọmọ ológo àgbáyé. Adéjòjòdé ń gbé tó ẹ̀dẹ́ o. Kásìdé ọmọ ológo ara. Kásìdé.
Pagi méjèèjì pọ̀ kó lè rìn. Ogun tó mú kéèyàn dúró sójú kan, Ọlọ́run ò ní jó jẹ́ sí. Mo rí Rasheed ọmọ agboolé pápọ̀, wọ́n ní kí tó tún fi rìn, ó ti yẹ kò ṣeé rìn mọ́. Aṣáà ní kó mánéjì ẹ̀. Ní agboolé pápọ̀, níbo lágboolé yẹn tún wà? Ọlọ́run tẹ́ gbé fún mi lágbára o. Wọ́n gbẹ́ nìkan wá bá mi, mo ní kán gbé padà. Bá a ṣe wá rìn kiri ni mo rí àwọn ọlọ́ọ̀kan lẹ́mí yẹn nílùú ọwọ́ ọkùnrin yẹn. Àṣé kò ń ṣe tó gbé wá bá mi, nǹkan jókòó tiẹ̀. Fúnra mi mo dẹ̀ lọ bá a. Gbogbo ìwọ tó fẹ́ ran ọmọkùnrin tó jẹ́ Rashidi pápọ̀ lọ́wọ́, ayé ò ní dẹ́ dúró sójú.
Àmín Jésù.
Wá rí pé mi kì í ṣonímọ̀tara ẹni nìkan. Ṣó mọ̀ pé pẹ̀lú kò ń bá mi raṣọ, ìyẹn ò ní kí n tún rẹ̀ ń tó níṣòro kí n má gbé fún ẹ. Wá gbọ́ o, má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ o. Mi ò force ẹ láti ṣoore o. Bí ò bá ságbára fún ẹ, má force ara ẹ o. Owó tó yẹ kó o fi jẹun, má sọ pé tó ráàánú ń ṣe ẹ́, o kó síbì kan o. Ṣùgbọ́n nínú ìwọ̀nba èrè táyé ẹ bá yọ, òun ni kó máa ṣe. Fọgbọ́n ṣoore tó ráyé tún lè náà. Kò sí ohun tó lè ṣe lójú ẹlòmíì, kí ló ṣe rí? Do your best. Rashidi Pápọ̀ ní agboolé ní àgọ́ ọ̀ká, tó bá ti rí wọn tó fẹ́ rán mi sí wọn, jẹ́ kí n mọ̀. Ṣùgbọ́n jẹ́ kí n sì wo kí ni déètì èmi. Ẹ jẹ́ n kó 8,000 fáwọn kí n fi ṣàṣẹ ojú òun.
A sì ọmọdé jòjò ètò ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́. Kasnati ọmọdé jòjò ètò ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Gbogbo ìwọ tó bá ṣẹ̀ wá fẹ́ ránṣẹ́ mi sí Rashidi Pápọ̀.
8,000 yẹn sà, ẹ bá mi sà, 8,000 yẹn ẹ bá wa kó fún bàbá mi tó bá ti ń fẹ́ gbowó ọ̀fẹ́ jẹun, kó máa bá wọn kó máa gbà táwọn máa lọ fún lówó.
Kásì ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́. Kásìdé ọmọdé jòjò, Kásìdé ògbé tó ẹ̀dẹ́ o. Kásìdé ọmọdé jòjò, Kásìmátìdé ọmọdé jòjò. Kásìdé ọmọ ológo ara, Kásìdé ọmọ ológo àgbáyé. Kásìdé ọmọ ológo.